Máa ya bo gbogbo ẹ̀ka iléeṣẹ́ INEC jákèjádò orílẹ̀-èdè yìí ní tí. Ẹgbẹ́ òṣèlú Labour Party ti ṣèkìlọ̀ fún ìjọba àpapọ̀ àti àjọ elétò ìdìbò ilé wa INEC pé tí wọn kò bá dẹ́kun gbígbégi dínà àtúnyẹ̀wò àwọn nǹkan èlò tí INEC lò lásìkò ètò ìdìbò sí ipò ààrẹ tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún yìí, wọ́n ní níṣe làwọn máa pàṣẹ fáwọn ọmọ ẹgbẹ́ òṣèlú náà láti ya bo gbogbo ẹ̀ka iléeṣẹ́ INEC tó wà lágbègbè wọn, kí wọ́n sì bẹ̀rẹ̀ ìwọ́de àti ìfẹ̀hónúhàn tó lágbára gidi. Ọ̀mọ̀wé Yunusa Tanko tí í ṣe agbẹnusọ fún ìgbìmọ̀ ìpolongo ìbò fún olùdíje fún ipò ààrẹ ẹgbẹ́ òṣèlú Labour Party Peter Obi ló fọ̀rọ̀ yìí léde lọ́jọ́ Àbámẹ́ta nínú àtẹ̀jáde kan. Ó ló ti fojú hàn gbangba gbangba pé níṣe ni àjọ INEC fẹ́ mọ̀ọ́mọ̀ fa ọwọ́ àwọn sẹ́yìn nínú ìlàkàkà wọn láti gba ẹ̀tọ́ àwọn padà. Torí ẹ̀ ni wọ́n ṣe fẹsẹ̀ palẹ̀ lórí àṣẹ ilé-ẹjọ́ tó ní kí wọ́n yọ̀ǹda fáwọn láti ṣàtúnyẹ̀wò àwọn ìwé àkọsílẹ̀ àti èrò tí wọ́n lò lásìkò ìdìbò sí ipò ààrẹ tó kọjá ọ̀hún, ṣùgbọ́n tí wọn kò kó àwọn nǹkan èlò náà sílẹ̀ fáwọn bọ̀rọ̀, ẹyọ ẹyọ ni wọ́n mú un jáde. Ọdún Ayọ̀adélérè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.